Gbogbo ìlú tó bá lè wà, tó bá já sí pé wọ́n lọ lè gbọ́ Ọlọ́run ọba gbọ́ dáadáa ni, tí wọ́n tún wá bẹ̀rù Ọlọ́run.
لفتحنا عليهم بركات من السماء والأرض.
Gbogbo tí ń jẹ́ orí àjẹ ìjẹ tán tí ń bẹ sẹ́mà àtòrí àjẹ ìjẹ tán tí ń bẹ lẹ̀lẹ́ àbá sí gbogbo ẹ̀ fún wọn.
ولكن كذبوا فأخذناهم بما كانوا يكسبون.
Àmọ́ gbogbo wọn yìí wọ́n gbọ́ Ọlọ́run ọba nírọ́, ìtọ́lọ́run ọba ní kí ẹ ṣe wọ́n pè ní Ọlọ́run ọba wá gbá wọn mú pẹ̀lú iṣẹ́ tí wọ́n ṣe níṣẹ́.
وقال تعالى:
Ọlọ́run ọba àlejò ọlá tó sọ báyìí bákan náà.
أمن أهل القرى أن يأتيهم بأسنا بياتا وهم نائمون.
Gbogbo àwọn aráàlú náà, ẹ̀mí wọn balẹ̀, wọ́n fẹ̀mí balẹ̀ sí Ọlọ́run wípé kò lè wá bá wọn lálẹ́ táwọn ọmọ sùn lọ́wọ́, ìyà Ọlọ́run ò lè wá bá wọn gbà wọn.
أو أمن أهل القرى أن يأتيهم بأسنا ضحى وهم يلعبون.
Ẹ̀mí wọn tún balẹ̀ wípé ìyà Ọlọ́run kò lè wá bá wọn ní ìyálẹ̀ ta táwọn ọmọ ṣeré lọ́wọ́, ìyà Ọlọ́run ò lè wá gbà wọn gan.
أفأمنوا مكر الله.
Ṣé gbogbo àwọn eléyìí, ṣé wọ́n ẹ̀mí wọn balẹ̀ sí ìdẹni Ọlọ́run?
فلا يأمن مكر الله إلا القوم الخاسرون.
Ẹnìkan wá ní ẹ̀mí ẹnì kò ní balẹ̀ sí ìdẹni Ọlọ́run àyàfi àwọn ọjọ́ tó yẹ pé ẹnu òfò ni wọ́n ti ṣòfò láyé, wọ́n tún wá ṣòfò láyé kìyàmá.
قال الشيخ عبد الرحمن السعدي رحمه الله تعالى في هذه الآيات الكريمة.
Àfọwọ́ Abdulrahman Sàdí ó sọ̀rọ̀ ń pa àyà yìí, àyà alápọ̀nlé, ó sọ̀rọ̀ ń pa rẹ̀.
يقول في هذه الآيات الكريمة التخويف البليغ
Ìtò wí ìtọ́sọ̀ ń pa àyà yìí, ó ní bẹ́ẹ̀ ní àyà yìí ìdẹ́rùbà nìkan tó dógóńgó tó ní agbára gan.
على أن العبد لا ينبغي له أن يكون آمنا على ما معه من الإيمان.
Wọ́n gbà tọ́já sí pé kò tó fún ẹrú kẹ́mi rẹ̀ balẹ̀ sí tó bá wà lára rẹ̀ nínú ìgbàgbọ́, gbogbo ìgbàgbọ́ tó lọ́n bá ṣe fún wa, a gbọ́dọ̀ jẹ́mi wa balẹ̀ lé lérí.
بل لا يخاف خائفا وجلا أن يبتلى ببلية ما معه.
Bóyá Bóyá lẹ́yìn pé ẹrú ó gbọ́dọ̀ wà lẹ́ni tí ó mọ bẹ̀rù, tí ó mọ páyọ̀ Ọlọ́run lérí pé sọ́lọ́run ò ní gbàdánwò kàn òun lérí ìgbàgbọ́ tó ṣe fún òun.
وأن لا يزال داعيا بقوله يا مقلب القلوب.
Kò sì gbọ́dọ̀ yẹ, kò gbọ́dọ̀ gbò lẹ́ni tí ó máa ṣàdúà, tí ó máa pe Ọlọ́run pẹ̀lú gbólóhùn Ànábì wa Muhammad tí ń sọ wípé mo pe ìwọ Ọlọ́run ọba tó já sí pé ìwọ lọ́ọ́ máa yí gbogbo ọkàn padà, ọkàn tí ń ṣe dáadáa tẹ́lẹ̀ ó sì yí padà tí ó máa ṣàbúrú, ọkàn tí ń ṣàbúrú tẹ́lẹ̀ ó sì yí padà tí ó máa ṣe dáadáa, ìwọ Ọlọ́run ọba yìí náà ni mo pè ọ́.
ثبت قلبي على دينك.
Ọlọ́run dákun má yọ ọkàn mi síbi aburú o, eré ẹ̀sìn rẹ̀ yìí má ṣàfi ọkàn mi rẹ̀ síbẹ̀.
وأن يعمل العبد ويسعى في كل سبب يحدثه من الشر عند وقوع الفتن.
Ọwọ́ ṣe dandan fẹ́ wú kọ́ máa pọ̀ ṣẹ̀ṣẹ̀, kọ́ máa ṣiṣẹ́, kọ́ máa ṣe iṣẹ́ tí ó máa fọ ẹ̀mí rẹ̀ mọ́ kó bí aburú nígbà tí wàhálà bá délẹ̀.
فإن العبد ولو بلغت به الحال ما بلغت فليس على يقين من السلامة.
Torí pé ẹrú dárí ni. Gbogbo ipò tẹrú bá lè dé láyé, gbogbo ipò tó bá lè wà láyé, ó yóò nígbàgbọ́ kan tó wáyé dá ìgbàgbọ́ yóò ti jòkó sára rẹ̀, o gbọ́dọ̀ fẹ̀mí balẹ̀, kò sáàmà dájú fún ọ níbi ọ̀nà ọ̀nà wípé iye ẹ̀mí tí wọ́n balẹ̀ àlẹ́ yìí sí kèfèrí mọ́, kò sáàmà dájú fún yàn.
وبهذه الآيات الكريمة وتفسير هذه الآيات
Pẹ̀lú àlàyé tí ń bẹ ń bi àyà yìí, pẹ̀lú àlàyé àyà yìí àti tí ń jẹ́ àlàyé rẹ̀ lápapọ̀.
يبدو جليا أن موضوع خطبتنا اليوم يدور حول الأمن من مكر الله تعالى.
Allah.
Iná ló jọ hàn sí wa, ló sì jọ hàn sí wa pẹ́rẹ́gẹ́dẹ́ wípé tá a fẹ́ sọ lérí útúbà wa lónìí, òun náà ní fífẹ̀mí balẹ̀ sí dídẹni Ọlọ́run.
فما الأمن من مكر الله؟
Kí la ń pè ní kí ẹ fífẹ̀mí balẹ̀ sí dídẹni Ọlọ́run?
يقول ابن حجر العسقلاني رحمه الله تعالى:
Ibn Hajar al-Asqalani àfọwá sọ.
الأمن من مكر الله تعالى
Ó ní fífẹ̀mí balẹ̀ sí dídẹni Ọlọ́run.
يتحقق بالاسترسال في المعاصي مع الاتكال على الرحمة.
Bí yóò ṣe máa rí pàápàá rẹ̀, òun ni kí ẹrú kó jídò síbi ẹ̀ṣẹ̀, kẹ́mì rẹ̀ tún wá balẹ̀ wípé á rí ìyọ́nú Ọlọ́run, bá ṣe sọ́lọ́run tó á rí ìyọ́nú rẹ̀.
وهذا بمعنى أن يكون مسترسلا في المعاصي مع الاتكال على رحمة الله جل وعلا من غير إحداث توبة من ذنوبه أو توبة من معاصيه.
Ìtumọ̀ rẹ̀ ni wípé kí ẹrú kó jídò sínú ẹ̀ṣẹ̀, kẹ́mì rẹ̀ tún wá balẹ̀, kó tún wá gbára lé ìyọ́nú Ọlọ́run pé á rí ìyọ́nú Ọlọ́run láláì padà.
Jẹ́ ẹ̀ṣẹ̀ lápapọ̀ ni àpapọ̀ ẹ̀ṣẹ̀ fún ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ tó tóbi gan.
وهي كل ذنب عصي الله به.
Òun náà ní gbogbo ẹ̀ṣẹ̀ téèyàn bá fi tọ́ ẹbí téèyàn bá ti ṣẹ̀, èèyàn máa tàtà rẹ̀ ẹ̀ṣẹ̀ náà ṣẹ lọ́hùn.
وترتب عليه حد في الدنيا كالسرقة والزنا وغيرها.
Tó sì já sí pé bí a bá ti ṣẹ̀ṣẹ̀ náà, ẹ̀san ìjìyà yóò mọ̀ bẹ fún yẹn nínú ayé yẹn yìí, gẹ́gẹ́ bí kéèyàn jalè, ìjìyà rẹ̀ ń bẹ, kéèyàn ṣe ṣìnà, ìjìyà rẹ̀ ń bẹ nínú ayé yìí.
أو ذنوب توعد عليها باللعنة.
Àbí kéèyàn ṣẹ̀ṣẹ̀ kan tó já sí pé ẹ̀ṣẹ̀ yìí Ọlọ́run bá ti ṣàdéhùn rẹ̀ tẹ́lẹ̀ pẹ̀lú egbé, ó ti ṣẹ́ ilé ẹni ọba ṣe fẹ̀ṣẹ̀ náà.
الرشوة.
Gẹ́gẹ́ bí kéèyàn jẹ́wọ́, kéèyàn gbowó ẹ̀yìn.
وأكل ربا.
Àti kéèyàn gbowó èlé.
أو غضب.
Àbí Ọlọ́run ọba fi parí ọ̀rọ̀ náà pé ẹni ọba ti ṣẹ̀ṣẹ̀ yìí o, àbínú sí.
وألحق به من قال فيه صلى الله عليه وسلم: أنا بريء مما فعل كذا وكذا.
Wọ́n tún wá fi kún ọ̀rọ̀ tá ànábì Muhammad tó sọ pé gbogbo ẹni ọba ṣe léyìí, èmi kò lọ́dọ̀ rẹ̀, kìí sára mi o. Ẹni bá ṣe léyìí náà kìí sára mi. Gbogbo ẹni ọba ṣe tánẹ́bí ò ṣe, ẹ̀ṣẹ̀ ńláńlá ní í ṣe.
فالشرك بالله
Ẹ̀rí ká ṣẹbọ pẹ̀lú, kíyàn ṣẹbọ pẹ̀lú Ọlọ́run.
هو منافي للتوحيد.
Gbogbo tí bá ti ń jẹ́ ìṣẹbọ pẹ̀lú Ọlọ́run, ìtí ń jẹ́ ìmọ̀ Ọlọ́run lọ́kàn yóò mọ̀ lè dànù.
وأكبر الكبائر.
Òun sì lẹ̀ṣẹ̀ tó tóbi jù nínú àwọn ẹ̀ṣẹ̀ tó tóbi.
وأعظم ذنب عصي الله به.
Òun sì lẹ̀ṣẹ̀ tó tóbi jù nínú àwọn ẹ̀ṣẹ̀ téèyàn máa ń sọ Ọlọ́run, kéèyàn ṣẹbọ pẹ̀lú Ọlọ́run ló tóbi jù.
كما يدعو غير الله.
Gẹ́gẹ́ bí ẹni tí ń pe ẹlòmíì yàtọ̀ sọ́lọ́run.
أو يذبح لغير الله.
Àbí dùn kan fún nǹkan míì yàtọ̀ sọ́lọ́run.
أو ينذر لغير الله.
Àbí ń ṣàdéhùn kan fẹ́nìkan yàtọ̀ sọ́lọ́run.
أما اليأس والقنوط من رحمة الله.
Ẹ̀yìn kí wọ́n á jákè mọ̀nà kó mi àánú Ọlọ́run tiẹ̀.
والأمن من مكر الله.
Àti kéèyàn fẹ̀mí balẹ̀ sí ìdẹni Ọlọ́run.
وهما من المحرمات المنصبة للتوحيد.
Àwọn méjèèjì yìí nínú àwọn nǹkan tí wọ́n ṣe léèwọ̀ ni tọ́já sí pé gbogbo tí bá ń jẹ́ ìmọ̀ Ọlọ́run lọ́kàn tí ń bẹ lára yẹn yóò mọ̀ lè dànù.
والشرع العظيم.
Ẹ
والشرع العظيم والشريعة العظيمة.
Ẹ̀rí ẹ̀ òfin ṣẹ̀rí àwa tó tóbi yìí.
يوجب على العبد
Ń ṣe lọ́nà yẹn lérí ẹrú.
أن يكون آهفا من ربه.
Wípé kó jẹ́ ẹni tí ó máa páyà Ọlọ́run ọba rẹ̀ dáadáa.
مجانبا للذنوب والمعاصي.
Tí ó sì jìnnà sí gbogbo tí ń jẹ́ ẹ̀ṣẹ̀ pẹ́pẹ̀pẹ́ àtẹ̀ṣẹ̀ ńláńlá.
فإن الله سبحانه وتعالى
Torí pé dáadáa Ọlọ́run ọba, ọba àlejò ọlátàrí ni.
شديد العقاب لمن عصاه.
Ọba tí ó fìyà tó tóbi jẹ gbogbo ẹni ọba ṣẹ̀ ni.
عزيز ذو انتقام.
Ọba tí ó sì gbẹ̀san lẹ́san tó ní agbára lára gbogbo ẹni ọba ṣẹ̀ ni.
ومن وسع الله عليه بالنعم والخيرات.
Gbogbo ẹni yóò tọ́lá bá wá gbà láàyè pẹ̀lú kó ṣe ìdẹ̀ra fún un, ó tún wá sórí àjẹ ìjẹ tó pọ̀ fún un.
وهو مقيم على المعاصي.
Ó sì já sí pé ẹni yìí gbogbo ojoojúmọ́ ayé rẹ̀ ẹ̀ṣẹ̀ ní wọn fi ń ṣẹ̀.
آمن من عقاب الله.
Gbogbo owó wọn, wọ́n tún wá.
إلى الله بين الخوف، أن يسير إلى الله بين الخوف والرجاء.
Wípé kọ́ máa lọ́dọ̀ Ọlọ́run gbogbo ìgbà tí ó bá máa gbé Ọlọ́run, tí ó bá máa lọ́dọ̀ Ọlọ́run, kọ́ máa lọ́dọ̀ Ọlọ́run pẹ̀lú ẹni lẹ́ni tí ó máa bẹ̀rù Ọlọ́run, tí ó sì tún máa rẹ̀ Ọlọ́run.
ولا يغلب جانب الخوف، ولا يغلب جانب الخوف.
Kò gbọ́dọ̀ jẹ́ kí igbó wọn ṣe máa páyọ̀ Ọlọ́run, kò gbọ́dọ̀ jẹ́ kó pọ̀ gan-an.
ويقع في كبيرة القنوط من رحمة الله.
Tọ́wọ́ jásí pé láti gbé páyọ̀ Ọlọ́run nì tó pọ̀ jù nì, yóò padà wá jásí pé kọ́ jákèmù náà kò bí ìdẹ̀rọ̀ Ọlọ́run.
ولا يغلب جانب الرجاء.
Kò sì gbọ́dọ̀ jẹ́ kó òun kò gbọ́dọ̀ jẹ́ni tí ó máa rẹ kẹ̀kẹ́ jù lọ́dọ̀ Ọlọ́run pé àbábá ti béèrè yóò ṣe fún wa ni.
ويقع في كبيرة الأمن من مكر الله.
Tọ́wọ́ jásí pé látara bẹ̀ òun ní ó fi wá kó sínú pé ẹ̀mí rẹ̀ wà balẹ̀ sí ìjẹni Ọlọ́run.
بل يكون بينهما كالجناحين للطائر.
Bó ṣe yẹ bí kọ́ wà ní pé láàárín ìbẹ̀rù Ọlọ́run àti ìrẹ́ kọ̀ọ̀kan lọ́dọ̀ Ọlọ́run, bó ṣe yẹ bí kọ́ wà gẹ́gẹ́ bí ìyẹ́ ẹyẹ méjèèjì, ọkọ̀ òjú kan lọ, ọkọ̀ òní ga jù kan lọ, yóò wà déédéé ni.
فهو خائف من ربه.
Yóò mọ bẹ̀rù Ọlọ́run ọba rẹ̀.
راج ثوابه.
Yóò sì tún máa rẹ kẹsẹ̀ rẹ̀.
إن وقع في ذنب
Tọ́ba wá kó sí, kọ́ bá lọlẹ̀ kó sínú ẹ̀ṣẹ̀ kan,
خاف عقاب الله.
yóò páyà ìyà Ọlọ́run bí àsọ́nà òní fìyà jẹ wọ́n báyìí.
وإن فعل طاعة رجا ثواب الله.
Tọ́ba wá ṣe ìtẹ̀lé tọ́lọ́run, yóò tún máa wá rẹ kan ẹ̀san Ọlọ́run.
قال تعالى: ويرجون رحمته
Ọlọ́run bá ilé gbọ́dá sọ pé gbogbo àwọn ẹni tá a wí yìí, wọ́n ràn kàn kí Ọlọ́run ni.
ويخافون عقابه.
Gbogbo tí ń jẹ́ ìyà Ọlọ́run, wọ́n ń páyà rẹ̀.
Bọ́wọ́ ti rí nù ẹgbẹ́ tó mo ti jẹ́ mùsùlùmí ní bàbá rẹ̀ òfin ní fún fi ọ́ fún mi àìnílò jìnnà sọ́rádá.
فقال إن كان الأمر كذلك لا بأس.
Ọmọbìnrin náà wọ́n fọmọkùnrin náà lẹ́sìn bí àtọ́ bá jásí pé bó ti fẹ́ ṣe nù àkọsí wàhálà ẹ̀mí náà sì fi lọ.
فتنصر ليتزوج بها.
Ọba di Nàsárà nítorí kọ́ bá fi lè fọmọbìnrin náà.
Allahu Akbar.
وأقام معها في الدار.
Ọwọ́ wọn wá jọ wà nulẹ̀.
فلما كان في أثناء ذلك اليوم
Àmọ́ ní ọjọ́ yẹn gẹ́gẹ́ náà, ọjọ́ tó yí sí Nàsárà yìí gẹ́gẹ́ náà, ọjọ́ gẹ́gẹ́.
رقى إلى سطح كان في دار.
Ọba gbẹ̀rí ìpèkélé kan tó wà ní gbangba wájú ta, ọba gbẹ̀rí rẹ̀.
يعني في دار تلك المرأة.
Nílé àwọn ọmọbìnrin òun náà ní òpèkélé tí wà nílé wọn ní tí ọ̀gá ju díẹ̀ báyìí lọ, ọba gbẹ̀rí ibẹ̀.
فسقط.
Níbi tó ti fẹ́ gùn ibẹ̀ lẹ́sẹ̀ rẹ̀ ti yẹ̀ ló bá jábọ́.
فمات.
Ibẹ̀ náà ló kú.
Allahu Akbar.
ولا هو فاز بدينه ولا هو تمتع بها.
Ẹ̀sìn Islam títí ṣe bọ̀ látijọ́ yìí kò jèrè ẹ̀sìn náà. Ọmọbìnrin tó torí ẹ̀fì Islam lẹ̀ kò tó jèrè ọmọ náà.
فخسر في الدنيا والآخرة.
Ọwọ́ ṣòfò nù ayé, ó ṣòfò ayé kọ̀ ráyè òun náà lò, àlìkìyámà náà ó tó ṣòfò òun náà.
ذلك هو الخسران المبين.
Eléyìí gẹ́gẹ́ lòfò tó tóbi jù tí ò sí òfò tó tó.
أعاذنا الله من تلك من هذه البلية.
Àmín.
Ọlọ́mọṣà sọ wa kó bí wà lọ́wọ́ báyìí.
وهذا مصداق قوله صلى الله عليه وسلم.
Eléyìí lọ́wọ́ Ànábì wa Muhammad, Ànábì wa Muhammad náà lọ́wọ́ rẹ̀ fi ń pè é lódodo wípé òdodo ní táwí o.
وإن الرجل
Ó dájú èèyàn gbà mí.
لا يعمل بعمل أهل النار.
Ó lè máa wùwà níwọ̀ ọmọ náà, ìwọ ọmọ náà yìí náà ní ọmọ wù.
وأنه من أهل الجنة.
Àmọ́ bí ṣe wọ ọmọ náà, ọmọ àlìjẹ́nà ni ò, tó bá kù sáátà tí ó kù yóò wọ ọmọ àlìjẹ́nà mọ́.
ويعمل الرجل بعمل أهل الجنة.
Ìgbà míì sì ń bẹ tó dá sí pé ọmọ ènìyàn máa wùwà lọ́mọ àlìjẹ́nà níwọ̀ ọmọ àlìjẹ́nà.
وإنه من أهل النار.
Àmọ́ wọ ọmọ àlìjẹ́nà tí wù ú kọ́ níwà rẹ̀, ìwọ ọmọ náà níwà rẹ̀ yóò sì padà wù kó tó kú.
وإنما الأعمال بالخواتيم.
Gbogbo tí wọ́n jẹ́ iṣẹ́ nígbà yẹn ṣiṣẹ́ parí pérégedé, òun náà ní kí yẹn parí iṣẹ́ o. Gbogbo ẹni tí ń ṣe Ìsìlámù bọ̀ tó wá kù sáátà tí ó fi kú, tó bá di kèfèrí, kò yẹ ṣe mùsùlùmí mọ́ o. Gbogbo ẹni tó bá jẹ́ kèfèrí láti bẹ̀rẹ̀ ayé rẹ̀ tó kù sáátà tí ó fi kú, tó bá di mùsùlùmí, kì í ṣe kèfèrí mọ́ o.
اللهم أختمنا بالخير والسعادة
Ọlọ́run bọ́ bá parí ìgbésí ayé wa, Ọlọ́run mọ́sàdá parí pẹ̀lú orí àtòríire.
والخير والإسلام
Ọlọ́run mọ́sà parí ìṣẹ̀lẹ̀ ayé wa síbi ìmọ̀ Ọlọ́run lọ́kàn ni.
بحرمة من أرسلته رحمة للعالمين.
Pẹ̀lú àpẹẹrẹ ẹni tó rán níkẹ̀ẹ́ sí gbogbo àgbáláyé.
الحمد لله والعاقبة للمتقين،
Ọpẹ́ fún Ọlọ́run. Ìgbẹ̀yìn dáadáa àwọn olùbẹ̀rù Ọlọ́run ló ní.
ولا عدوان إلا على الظالمين،
Kò sẹ́ni tọ́lọ̀ máa ń bá ṣọ̀tá àyàfà àwọn alábòsí èèyàn.
وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له،
Ajẹ́pẹ́ kò sí ọba kan àyàfọ́lọ́ ọ̀kan ṣoṣo ní kò lórogún.
وأشهد أن سيدنا ونبينا وحبيبنا محمدا عبد الله ورسوله.
A sì jẹ́ ìgbé aṣíwájú wa ní ọ̀gá wa ní Ànábì wa Muhammad, ẹwọ́ Ọlọ́run ọba ní í ṣe òjíṣẹ́ rẹ̀ sí tó ní.
اللهم صل وسلم عليه وعلى آله وأصحابه
Ọlọ́run bá wa ṣe ìkẹ́ àti ìgẹ̀ fún àtàwọn aráàlú rẹ̀ àtàwọn sọ̀hábà rẹ̀.
والتابعين لهم بإحسان إلى يوم الدين.
Àtàwọn tí wọ́n bá ṣe dáadáa tí wọ́n fi tẹ̀lé Ànábì wa Muhammad kọ́ mọ́ bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ lójú ẹ̀san.
وبعد، يقول الحسن البصري رحمه الله تعالى:
Lẹ́yìn ìgbà náà. Àfọwọ́ Hasan al-Basri òun náà sọ, Ọlọ́run bá wa yọ́nú sí i.
ما خافه إلا مؤمن،
Kò sẹ́nìkan tí ó mọ bẹ̀rù Ọlọ́run, tí ó mọ páyọ̀ Ọlọ́run, àyàfi mùmínì nìkan o.
ولا أمنه إلا منافق.
Kò sẹ́ni tẹ́mi rẹ̀ balẹ̀ sọ́lọ́run àyàfi ṣèyí sọ̀hún mọ̀náfìkì tí ò dúró lójú kan.
وقال أيضا:
Àfọwọ́ yìí tún sọ bákan náà.
المؤمن يعمل بالطاعات
Mùmínì yóò máa ṣiṣẹ́ ní iṣẹ́ tí ó máa fi tẹ̀lé Ọlọ́run ni.
وهو مشفق يخاف،
Yóò sì jẹ́ni tí ó máa páyọ̀ Ọlọ́run, tí ó máa bẹ̀rù Ọlọ́run.
والعاجز
Àmọ́
والفاجر يعمل بالمعاصي
ẹ̀rí kò kí n tiẹ̀. Òun ó máa ṣiṣẹ́ ní ṣiṣẹ́ ẹ̀ṣẹ̀ ni, ẹ̀ṣẹ̀ ni ó máa wùwà láyé rẹ̀.
وهو آمن.
Ẹ̀mí rẹ̀ ó sì tún balẹ̀ lérí ẹ̀ṣẹ̀ ni.
وقال عبد الله بن مسعود رحمه الله:
Àfọwọ́ Abdullahi ọmọ Mas'ud alábàá ẹni sọ̀rọ̀ náà tún sọ.
إن المؤمن يرى ذنوبه كأنه قاعد تحت جبل
Ẹ̀rí mùmínì. Gẹ́gẹ́ bẹ́sẹ̀ ẹ̀ ṣe máa ń yí lójú tiẹ̀, ní máa ń dà gẹ́gẹ́ bí ẹni ó jòkó sábẹ́ àpáta ni tí ọmọ wa bẹ́ tí ọmọ wa bẹ̀rù pé àpáta yìí kọ́ mọ́ já lóhùn lérí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ lẹ̀ṣẹ̀ ṣe máa ń rí lọ́dọ̀ mùmínì.
يخاف أن يقع عليه. وأن الفاجر
Àmọ́ kò kí n tiẹ̀.